Ẹ̀yin tèmi, ó mà ti tún zẹ̀ báyìí o. Bàbá Èkìtì ti jáde o. Wọ́n ti jáde lórí ọ̀rọ̀ Mufti Ìwó pẹ̀lú Sharia court nílùú Èkìtì. Wọ́n wá láti jẹ́ wọ́n ń bẹ bàbá Tinubu pé ẹ jọ̀ọ́, ẹ má wo àwọn people yìí níran o, tílẹ̀ Yorùbá máa fi wá lọ dàbí ti Zamfara. Ẹ jọ̀ọ́ o. Bàbá Èkìtì ló ń wí bẹ́ẹ̀ o. Wọ́n wá ní pé ẹni tó bá fẹ́ ṣe Sharia, pé kó kúkú kó lọ sí Saudi. Ẹ jọ̀ọ́, ẹ drop comment, ẹ like.
Ìyẹn ni pé wọ́n ti wà láàrin wa bá ṣe ń pariwo látijọ́ yìí. Wọ́n ti ń gbé e ṣe tipẹ́ tá a mọ̀. Wọ́n ti ṣe Sharia law yẹ láti on the 16 náà ti jókòó. Wọ́n dẹ̀ tún ní ìjókòó míì tó tún fẹ́ ṣe ànádà ìjókòó ìtẹ̀síwájú nínú ẹjọ́ tó ṣe ní on the 16. Wọ́n náwọn tó fẹ́ ṣe míì ní on the 30, tí mo mọ̀ pé tí wọ́n bá wà wà ní farari lọ, à jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn. Afẹ́fẹ́ ti bí àti rí fùrọ̀ adìyẹ wọn. Mo fẹ́ kí ọmọ Yorùbá, ọmọ eléyìí, èmi a máa ń sọ wípé orílẹ̀ ẹja ti ń bàjẹ́. It is because we don't have a leader náà fi fẹ́ gbé ọ̀rọ̀ wọ ilẹ̀ Yorùbá. And wọ́n lára investigation tá a ṣe, torí pé Èkìtì jẹ́ state bàbá Professor Banji Akíntóyè. And again, ohun tí gbogbo wa jọ gbọ́ lẹ́nìí tí ẹ̀rí ẹ̀ wà ńlẹ̀ dáadáa, iṣẹ́ Olúwo ni. Ọba Ìwó, Emir Ìwó, he was behind of it. Ọba Ìwó was behind of this Sharia law in Yorùbá land àti Mufti Ìwó. Ẹni yẹn sọ to the extent ní ìrọ̀lẹ́ yìí nígbà tó ń bá mi sọ̀rọ̀ pé àwọn máa kógun wọ Èkìtì ni, àwọn máa kógun wọ Èkìtì, torí ẹ̀ náà fi gbẹ̀yìn wọlé. Ṣèbí wọ́n pariwo tí Ọ̀yọ́, gbogbo wa lárí, we be able to attack them pé láyé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Náà fi ṣe nǹkan látọjọ́ Thursday tó ṣe wá gbé síta lénìí. Ẹni bá máa dó Èkìtì dáadáa, Central Mosque yẹn, tẹ́ bá ti jáde ní palace, tẹ́ dúró lẹ́nu géètì palace Èwe Adó, ẹ̀ mọ̀ wo Central Mosque yẹn nísàlẹ̀ tí ò jìnnà, ọ̀nà ló ń là á àti palace. Wọ́n ṣe orú nǹkan bẹ́yẹ. Àwọn ìjòyè lára àwọn olóyè ìlú tí èmi ti pèlè alẹ́ yìí ṣe ń dára bàbá Èkìtì yìí kankan kò ní irú nǹkan bẹ́yẹ ò lè ṣẹlẹ̀. Èmi ni mo ṣe wá ń send fọ́tò yẹn sí wọn pé à àwọn eléyìí fẹ́ dàrú mọ́ wọn lórí lélẹ́yìí. We want to know who behind of it, and thank God, Chief Imam Yorùbá, Èkìtì ló wà. Ṣé ìmáàmù ni? Ẹ ìmáàmù ni, ìmáàmù Ẹ̀dó àti Delta àti Yorùbá. Ọ̀dọ̀ ẹ̀ ní àwọn yẹn fẹ́ gbà wọlé. Olúwo was behind of this. Olúwo tìlú Ìwó. Mo ti pe ọba mẹ́ta lálẹ́ yìí pé àwọn máa gbé ìgbésẹ̀ tó lágbára lórí ẹ̀. Let me tell you one thing, not because I'm not a Muslim. Mùsùlùmí tó wà lẹ́kìtì, Èkìtì was not a state of Muslim, I can say it in anywhere. Mùsùlùmí tó wà lẹ́kìtì ò pé 5%. Kì í ṣe ti bàjẹ́. I have them a friend. Adẹ̀ ní wọn ló pọ̀ tájọ́ ń rìnrìn àjò òmìnira Yorùbá. Wọn pé 5%. Lára 5% yẹn, I can say it categorically, 2% out of them, they are from Osun State and Kwara State. Opportunity tí Olúwo fẹ́ gbà wọlé nìyẹn pẹ̀lú Mufti Ìwó. Wọ́n dẹ̀ láwọn ń bọ̀ láti wá attack wa lẹ́kìtì ń bí báyìí. Ẹ̀yin Èkìtì, iṣẹ́ ló dé fún wa láti ṣe, and I thank God for the Muslim. Àwọn ọmọ tó jẹ́ ọmọ Èkìtì tó ti ń pè mí pé.
Pé they did not approve Sharia in Ekiti. Sharia ò lè ṣiṣẹ́ lẹ́kìtì. We won't allow Sharia to work in Ekiti. Ẹ má gbàgbé bí ọ̀sẹ̀ 2 àtàbí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, Olúwo attack àwọn ọba Èkìtì pé wọ́n ń fi ènìyàn rúbọ, pé ẹ̀jẹ̀ ènìyàn làwọn fi ń mutí, pé ẹ̀jẹ̀ ènìyàn làwọn fi ń ṣe ìràpadà ẹ̀mí wọn. Èrè ìdí tó fi fẹ́ gbé Sharia wọ̀ nìyẹn. And we don't know what we did for Olúwo. Tí Olúwo bá fẹ́ ya wèrè, kó ya wèrè sí Ìwó ẹ̀. Tí Mufti bá fẹ́ ya ẹ̀hànà, kó ya ẹ̀hànà sí Ìwó. Sharia law ò lè work lẹ́kìtì. We will not allow it. I can use everything that I have to bet it. Kò lè work. Òní mo fi ní pé inú mi dùn pé àwọn ọmọ Èkìtì tó jẹ́ mùsùlùmí pé àwọn ò approve ẹ̀, àwọn ò dẹ̀ ní approve ẹ̀, torí àwọn bàbá bàbá ńlá bàbá àwọn tó ti ṣe ẹ̀sìn mùsùlùmí, wọn à gba Ṣàríà láàyè ní ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé Ṣàríà yìí ṣe ara ilẹ̀ Yorùbá, pé Yorùbá ti ní ètò ìbániwí, ètò ìbániwí káàkiri gbogbo àgbáyé. Yorùbá ló lètò jù. Ìjì ló jà tó gba gbogbo ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. We will not allow you to work. Mo ti pe gómìnà, mo dẹ̀ mọ̀ pé gómìnà máa gbọ́. Mo ti pe PS bíi mẹ́ta tí mo mọ̀, and I know that they will work on it. Àwọn mọ́ṣáláṣí tó ti ṣe ṣàríà yẹ, tí ọmọ Èkìtì bá bò ó, mọ́ṣáláṣí yẹn máa dilẹ̀. Ṣàríà ò lè work nílẹ̀ Yorùbá. Èrè ìdí ọ̀nà tẹ́mi máa fi blame àwọn àgbààgbà wa àtàwọn kábíyèsí wa ni wípé wọ́n fẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń pa làpálàpá. À ń sọ fún yín pé àwọn ará bíbẹ̀ wọ́n ní nǹkan kan tí wọ́n ń gbèrò láti ṣe ní ilẹ̀ Yorùbá. Wọ́n gbófin wọ ìlú yín, ẹ̀yin tẹ́ ẹ nílùú ẹ̀ mọ̀. Ó wá jẹ́ ibi tí gómìnà, ibi tẹ́ ẹ wá gbé gbà yìí kò lè work. We will not allow it. A nígbà o, ètò ń lọ lórí ẹ̀. Inú mi dẹ̀ dùn pé àwọn tó jẹ́ mùsùlùmí ọmọ Èkìtì, tó jẹ́ mùsùlùmí ọmọ Èkìtì ló kọ́kọ́ dìde síta. Àní wọ́n fẹ́ pa ìran Yorùbá run, wọ́n fẹ́ máa gé wa lọ́wọ́, gé wa lẹ́sẹ̀. Oríṣiríṣi ni mo ti ń lórí social media. Ẹ àwọn tó gbé ọ̀nà fún tí ò ṣọ̀nà. No, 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 no. Ẹjọ́ tó náà dá ń bẹ̀, ẹjọ́ lọ́kọ láya náà yìí ń dá àìdá lọ́kọ láya lábo lọ́kọ, kò lè work lẹ́kìtì. Mo fi àkókò ìpè gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, Èwe Adó, gbogbo lọ́balọ́ba lẹ́kìtì. This is emergency meeting. You must call emergency meeting. We need a solution kíákíá. We don't want Sharia. We don't want Sharia in Ekiti land. Sharia ò lè dúró ní Èkìtì. Gbogbo orí adé ni mò ń ké pè o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Èkìtì mò ń ké pè yín. Gbogbo ẹ̀yin abiyamọ. This is not a matter of religion. Ah, wọ́n ń tako mùsùlùmí ni àwọn eléyìí ò respect mùsùlùmí Yorùbá o. Níbi tí à ń sọ ìsà, mọ́ṣáláṣí méjì ló wà ń bẹ̀. General mosque, Central mosque méjì ló wà ń bẹ̀, ìkan ti Yorùbá, ìkan ti Fúlàní, because they do not respect Yorùbás, but wọ́n fẹ́ lo Yorùbá against Yorùbás. Wọ́n fẹ́ lo Yorùbá kán lè rí nǹkan fẹ́ ṣe, kán lè rí wọlé. Èwe Adó, Ẹ gbẹ́dọ̀ pé ìmáàmù, ṣé ìmáàmù ilẹ̀ Yorùbá náà pé Akéwúṣọlá àbí Akéwúlérè? Your Excellency Bao and Commissioner of Police, ẹ gbẹ́dọ̀ pé ìmáàmù tó ẹ̀dì mọ́ṣáláṣí yẹ. Sharia ò lè work ní ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi dógún lẹ́ni, and we are ready for it. We are ready for it. Sharia ò lè ṣiṣẹ́. The Yorùbá will never welcome Sharia. The Yorùbá will never, never, never welcome Sharia. Ohun tó máa gbà lájọ máa fún. Ẹni máa kú máa kú, ẹni máa kú máa kú. Ekiti State was not a Muslim state. Mo lè sọ ní gbogbo ọ̀nà. And kò dẹ̀ sí ẹbí kẹtẹ máa dé lẹ́kìtì bíbẹ̀ ẹ̀ à ń jájà ẹ̀sìn. Ẹ tètè kẹfà Olúwo létí, kẹfà mufti létí. Ó lè máa ṣe wọ́nranwọ̀nran ẹ̀ ní Òṣogbo, ó lè máa ṣe wọ́nranwọ̀nran ẹ̀ ní Ọ̀ṣun. Ibi tó bá dé yìí, á kàdé nínú iyọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wọn. Ọwọ́ àwọn tẹ́ bá ti gbowó, kẹ́ tètè lọ́dá padà. Mo wá fi àkókò ìpè gbogbo ẹ̀yin ọ̀dọ́ Èkìtì. Mo tún ti sọ lẹ́ẹ̀kan, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀, we must not allow it to happen.